Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorsteps. Kasmon Media náà wà ní bíbá pẹ̀lú wa. A wà ní hospital níbi tí àwọn bàbá wa tí à ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ní ẹnì kẹrin tí àwọn Fúlàní tí wọ́n ṣe bákan bákan sí. Ibọ̀ náà ni a wà yìí pẹ̀lú Kasmon Media ní Ìsẹ́yìn. Today being the 25th of February 2022, a ní àwọn coordinator wa náà ń bíbá, àwọn náà ni wàá kọ́kọ́ gbé wa wọlé. Ẹ ṣé.
Coordinator wa ní ìlú Ìsẹ́yìn, Mr. Ibrahim, ẹ dákun, kí ni báwo ni ọ̀rọ̀ daddy wa tí wọ́n wà lórí bẹ́ẹ̀dì ṣe ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pátí láwọn mẹ́ta tó kù, bàbá wa yìí ní kẹta ni wọ́n wà ní nkómà, kọ́lọ́n bá wa fún wọn ní àlàáfíà. Bismillah.
Tọ́, ẹ ṣeun, a kí yín pé ẹ kú rìn, ẹ kú iṣẹ́ láti àná. Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ yìí. Irú ìtọ́sẹ̀lẹ̀ yìí àní fi irú ẹ̀ gbà. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ látàárọ̀, brọ́dà wa yìí, ṣàdédé ni wọ́n pè wá ní ìjẹrin níjọ́ Tuesday wípé wàhálà ti ń ṣẹlẹ̀ níbi táwọn wà, ibi tí àwọn ti ń ṣiṣẹ́ nínú oko. So ni àwọn Fúlàní bá dé ni wọ́n da ẹran sínú oko, nínú oko kùkúmbà. So àwọn dẹ̀ jẹ́ra gbà sínú oko yìí, wọ́n ní wọn ṣẹ̀ máa fa wàhálà yìí tipẹ́tipẹ́ torí pé wọ́n ń jẹ oko làwọn tún fi ra ọgbà sí pé nígbà wọn bá tiẹ̀ rí ọgbà, So wọ́n cover rẹ̀.
wọ́n cover ẹ̀.
Nígbà tí wọ́n bá rí pé ta ọgbà níyì, wọ́n ti cover nú oko yìí, so yóò tún lè bà wọ́n lẹ́rù láti jẹ́ pé wọn ò ní lè débẹ̀. Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé àwọn Fúlàní herdsmen wọn èsì ọmọ rẹ̀, gbogbo èròǹgbà tí wọ́n ní pé kán ba nǹkan oko jẹ́, kí wọ́n dẹ̀ pa ẹni tó lóko. So ìyẹn ni ẹ̀mí táwọn mú nìyẹn. Ẹ kó nu oko, ẹ sáà pa ti ra ọgbà sínú oko gẹ́gẹ́ bí bọ́dà ṣe sọ fún àwọn Fúlàní yẹn. Wọ́n ní ẹ ṣe bàbá bàbá ńlá kó bàbá tiẹ̀ ló ní ilẹ̀ ni. Ọ̀dọ̀ ẹ dákun, àwọn sáà ń bẹ̀ wọ́n pé kí wọ́n dákun torí Ọlọ́run. So ìgbà tí wọ́n pa àwọn gbógi sókè báyìí, ìkan ni wọ́n ti sẹ́ wọn ní sàǹdá lọ́wọ́.
Ọ̀pá tó máa mú kiri.
Ọ̀pá tó máa mú kí wọ́n fi ń da màálù yẹn, wọ́n kó bọ̀ wọ́n lọ́wọ́. Ọwọ́ náà lárí tó ti kán yìí. So ẹ rí i pé ọwọ́ yẹn ó wú gan, kì í ṣe pé ẹ bá kíyèsí dáadáa, ẹ rí i pé ọwọ́ yẹn ti ó wú gan. So bó ṣe wú rábàtà nìyẹn. Wọ́n ṣe tó ọwọ́ yẹn ní ìjẹta ni. So wọ́n kan tó mì lajà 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 báyìí ló ṣe ń mì. So tẹ́ bá wo sáìdì ibi orí wọn yẹn náà, ẹ rí i pé wọ́n sá wọn ní àdá, ó wọlé gan o. Orí yẹn ó wọlé gan, wọ́n ti sá wọn ní àdá. Kódà wọ́n sá wọn mọ́lẹ̀ tẹ́ pé wọ́n ń sá wọn lọ́wọ́ ni àwọn tí wọ́n wà ní àdúgbò bẹ̀rẹ̀ nígbà tí wọ́n pè wọn, àwọn àbúrò wọn tó wà ládùúgbò yẹn, àwọn wọ́n sáré débẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ nígbà wọ́n gbọ́ ariwo wọn. Ilé táwọn sáré débẹ̀ táwọn bá wọn bẹ̀ pé kódà àwọn bá pa pátá lọ́jọ́ yẹn.
Orí yẹn là ń rí kiri táwọn èèyàn tí wọ́n ń ṣò.
So Orí tí ẹ rí tí wọ́n stitch tẹ́ rí tí wọ́n plaster yẹn, òun ni a rí láàrin lórí mídíà káàkiri tí tẹ́rí tí wọ́n nígbà tí wọ́n fẹ́ máa stitch yẹn lọ́wọ́ tí wọ́n tó pín sí méjì yẹn, orí yẹn nìyẹn. So ìgbà àwọn yẹn wá sá débẹ̀, àwọn àbúrò wọn bí àwọn bíi mẹ́rin, àwọn mẹ́ta, ṣùgbọ́n àwọn débẹ̀, àwọn Fúlàní yẹn wọ́n sáré, wọ́n ń sá lọ. Wọ́n gẹ́gẹ́ bí pé ẹsẹ̀ ọmọ ìyá báyìí ẹ̀tọ́ wa ń sá lọ, agbọ́dọ̀ mọ kókó omi tẹ́ ti wá, torí tá a bá la gbọ́dọ̀ ìdí station sí wọ́n ní ǹjẹ́ màá Fúlàní ọ̀hún. Ṣùgbọ́n láti yẹ ká lè mú pé àwọn Fúlàní ibi tí ẹsẹ̀ ó ti ṣẹlẹ̀ ní, àwọn sáré lé wọn lọ bẹ̀. Nígbà wọn ó débẹ̀, wọn ò jẹ́ ẹ̀jẹ̀ wọn ó rojọ́. Kílẹ̀ wá, kílẹ̀ wá, àwọn ọmọ yín ti sá bọ̀dá wà kẹ́nu oko ń bẹ̀. Wọ́n fi ẹni tí wọ́n sálẹ̀ ni wọ́n lé àwọn Fúlàní yẹn lọ. Àwọn nìkan ni wọ́n sẹ́ ń gbé wọn tẹ́lẹ̀ pé wọn ò lè mímọ́ gan rárá. So wọ́n sẹ́ ń gbé, kò sí machine torí ọ̀nà machine jí. Wọ́n sẹ́ ń pe àwọn tó ní machine ní gbogbo kan máa gbé machine bọ̀ káwọn fi gbé wọn níbi tí wọ́n wà lẹ́lẹ̀ ni. So àwọn tí wọ́n sáré lọ sí, tí wọ́n lé wọn lọ inú ìgà wọn, wọ́n ń débẹ̀ báyìí, ara wọn náà ni àwọn mẹ́ta tó kù yẹn. Wọ́n dé inú ìgà wọn báyìí, àwọn Fúlàní ẹ̀ bọ́ ṣe ń kó sẹ̀ǹdábò wọn nìyẹn, àti àdá àti ìgò. Kódà bí ó lé dé, wọ́n tún yọ̀bọ sí wọn níbi tó lé dé. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run gbogbo jù báyìí lọ. Wọ́n ṣe wọ́n léṣe gan. Gbogbo àwọn mẹ́ta tó kù yẹn, wọ́n lù wọ́n mọ́lẹ̀ tí wọ́n gún wọn, àwọn tó wọ́n lé, wọ́n fẹ́ lé ní 440 kékeré bukéré bẹ́ẹ̀, wọ́n lé 40. So tí wọ́n ń sá wọn mọ́lẹ̀, tí wọ́n ń nà wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run sá padà là wọ́n. Bọ̀ brọ́dà wa tí wọ́n wà níbàyìí tọ̀dọ̀ tí wọ́n, òun ló critical jù, torí ambition wọn ni pé láti pa wọ́n. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run ò fún wọn ṣe. So Ọlọ́run ti ní kí wọ́n máa mí díẹ̀ díẹ̀, kí Ọlọ́run bá wa gbàkóso, kí ara wọn tètè yá.
Ìgbà tí adé station lánàá, wọ́n ní kí lẹ fẹ́?
Ẹ nígbà tí adé station lánàá, so àwọn ọlọ́pàá ní pé kí la fẹ́.
Ìyàgànkù Ìbàdàn.
Ní Yàgànkù ní Ìbàdàn. So a dẹ̀ jẹ́ kó yé wọn wípé torí ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá náà, èmi ìfọ́ nínú wa, wọ́n máa hẹn ọmọ ìyá rẹ̀ lémọ̀, yóò sì máa gbowó lórí rẹ̀.
Sọmọ ìyá mi lẹ́sà, ẹ má wọrí, ẹ mówó wá. Ń bẹ̀rẹ̀ ọmọ Yorùbá tó ń ṣe bẹ́ẹ̀. Nígbà wọn bí wá lè pé kí làwa fẹ́, àwa láwọ̀ ọ̀fẹ́ owó ẹ, owó ẹ gbowó fún oko tí wọ́n jẹ ni, àbẹ́ gbowó fún tọ́jú rẹ̀ ni. Àwọn ò nídìí owó àti jẹ́ oyé wọn bẹ́ẹ̀. Ń táwa nídìí ni justice, Ìdájọ́ òdodo lórí rẹ̀.
ìdájọ́ òdodo.
So wọ́n sì wá ṣe case yẹn ní Ìsẹ́yìn bíbáyìí kí gbogbo fojú rí ibi tọ́rọ̀ wọn bá já sí àfẹ́ mọ̀. So yóò lè jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn Fúlàní tó wà ní Ìsẹ́yìn àtàgbègbè rẹ̀, torí wọn ṣe máa ṣe. So eléyìí ni àwò pétọ̀ tá a bá tètè kọ́wọ́ rẹ̀ bọ̀lẹ̀ báyìí sí, wọ́n á pa wá tán, torí wọ́n ti ẹni ẹlòmíì tí wọ́n ti sọ di aláàbọ̀ ara, wọ́n ti gé apá ẹlòmíì. À ń yẹjú case kan lọ́wọ́ ní àárọ̀ ọjọ́ yẹn lélẹ́ ìṣẹ̀lẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Bàbá wa kan náà ni wọ́n yìnbọn ní ibi ìtàn báyìí. Ìtàn bàbá yẹn dẹ̀ kan, ó kán sí méjì báyìí ni.
Tó bá fẹ́ fídíò ẹ̀ wà o.
Fídíò rẹ̀ wà, ẹ bá ìta bá picture rẹ̀ wà.
a lè gbé sórí Agbègbè.
Ẹ̀hẹ́n, so tá a gbé sórí ẹ̀rọ ayélujára.
Ẹ̀jẹ̀ ni.
So tá a rí ibi tí bàbá ti sakoro ka jẹ́jẹ́ rẹ̀, àwọn Fúlàní àwọn lọ yìnbọn mọ́ torí wọ́n fẹ́ gba kóró kaṣú lọ́wọ́ rẹ̀. So fún di eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ sẹ́yìn la kọ́kọ́ rọ̀ ná. Ẹ jẹ́ ká dúró déédéé, torí bí wọ́n ṣe ń ṣe fún wa yìí, àwa náà lágbára wa lẹ̀. So a sì rọ àwọn olórí wa, àwọn olóyè ni, àwọn ọba wa ni, pẹ̀lú àwọn security ìlú bí àwọn DPO kankan. Case tó wà ńlẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ bá wa mú kó le, wọ́n bá wa mú kó le. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn agbórinjà, ọwọ́ tó máa fi mú case fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ àfẹ́ tó bá fi léyìí mú bẹ́ẹ̀, ṣò yóò le ju bí wọ́n ṣe rò yìí lọ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o.
Ah, ìyá wa àti ìrìn láti ti tàbọ̀ gbàtà dé hospital léni abẹ́ rí hospital location 419 bó ṣe rí. Gbogbo àtàwọn àbí Kò síná.
Kò síná.
Ẹni tó wà ní coma, ààbọ̀ oxygen ní ẹnu ẹ̀ abẹ́ rí pé ó le. Ibi tí Fúlàní owó hospital tó san ni wọ́n gbé wọn wá. Ìyá wa, báwo ni bàbá wa yìí ṣe jẹ́? Kí lè sọ pẹ̀lú wọn?
Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò wa. Ní ìjẹrin ni wọ́n ṣàdédé pè wá pé ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ni wọ́n ti lọ́ọ́ bá wọn.
Bóò ni wọ́n ṣe jẹ́ sí yín?
Ọkọ mi ni wọ́n.
Ẹ̀yin ìyàwó wọn.
Bàbá wa, ìyá wa yìí, àwọn ìyàwó bàbá wa tí wọ́n ṣe ní èṣe sílẹ̀ yìí, Ọlọ́run bá fún lálàáfíà.
Lọ́mọ mi tó, ẹ dákun, torí Ọlọ́run, a bẹ̀ gbogbo àwọn ìjọba wa, àfi àwọn bòròró nílẹ̀ yìí mọ́ o, nítorí gbogbo ohun tí wọ́n ń ṣe fún wa yìí, wọ́n fẹ́ gbẹ̀mí wa ni o, àti kékeré wa àtàgbà wa o. Kọ́lọ́run dákun kó ṣàánú wa, kó dáàbò rẹ̀ bò wá o. Gbogbo ogun bòròró ní ẹ̀sẹ̀ ìyàwó ọ̀fẹ́ mọ́ o.
Now, àwa tá à ń sọ̀rọ̀ yìí, à ń ṣe bí yín, ẹbí ni wà á tún ṣe bí yín. Lórí ọkọ yín, kí lẹ fẹ́? Ṣé kán fún yín lówó ọkọ yín kẹ̀dẹ̀ gbàgbé ẹ̀ ni?
Àwọn ògbówó o, àgbowó ààbò tí wọ́n fi tààfin ní fẹ́ bòròró nílẹ̀ yìí mọ́dí òfin ní hẹ̀ wá léèmù.
Fúlàní.
Fúlàní.
Àwọn ọ̀fẹ́ o.
Ẹ fẹ́ ìdájọ́ òdodo lórí ọkọ yín àti àwọn tó kù.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ìdájọ́ òdodo lórí gbogbo wa, àtọkọ mi ni àti ẹbí mi ni. Mo fẹ́ ìdájọ́ òdodo.
Àtàwọn tí wọ́n ṣá.
Gbogbo àwọn tí wọ́n sá tó jẹ́ àwọn yòókù náà.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kó má dàbí pé bóyá à ń frame. Tẹ bá rí ẹ̀rín pé hospital ni bó ṣe wà nìyẹn o. Owó ti wọ́, kódà owó ti fẹ́ mú Ọ̀tá abẹ́ bí báyìí iná
ọ̀tá wa. Ọ̀tá wa gẹ́gẹ́ àwa lóru mú.
Kí ló máa ń pe náà yìí? Ojú ti NEPA. Ṣé NEPA lójú wá tì báyìí? Àbí náà ìgangan lójú tì? Torí ìgbà tí ò sí NEPA, kò lè ṣiṣẹ́ tí iná NEPA ń ṣe. Abẹ́ bí báyìí, location 419 ni. Tí wọ́n bá sọ pé this country is shit hole country, wàá máa sọ pé rárá, kíní kan ni. Tẹ́ bá dẹ̀ wo àwọn olùtajọ́ gbọ́ òmìnira, ọ̀pọ̀lọpọ̀ ti wà níwájú. Àsíá orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yìn ni ó ń lọ. Bàbá wa, Ọlọ́run bá wa fún ọ ní àlàáfíà. A ní ká mú wá ní gbogbo eléyìí. A lọ ní àwọn ọ̀dọ́ Ìsẹ́yìn kí Yorùbá lè sọ pé àlọ́ la máa ń kì síwájú ìjà. Ìsẹ́yìn òun ṣe máa dàrú o, wọn ń da nǹkan rú, wọn ṣe jàǹdùkú o. Tó o bá fẹ́ gbígbóná, wọn á fún ọ. Tó bá sì fẹ́ tútù náà, wọ́n fún ọ. Ẹ dákun, bí yóò ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ti sùn lé.
Báyìí.
Ẹ fẹ́ wọn
Náà ẹ bá fẹ́ wọn kọ́ ba lè mọ̀ pé àǹfààní là ń lò lọ́sítù.
Kíní àǹfààní wọ́n lò ní hospital bí owó ṣe bo ẹni tó
Ẹni tó ń fẹ́ra gan ló ń làágùn bí arúgbó kà yìí.
Ẹ jẹ́ ká.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni. A ó máa end the broadcast ní àsìkò yìí. Fún more update tí a máa padà fún yín. Once again, Koiki Media bringing the work closer to your doorsteps, today being the 25th of February 2022. Thanks for joining us live. Have a good day ahead. We are bringing more update to you. Ó dàbọ̀.